Ọjọ́ agbára náà tọ̀sán dòru, tá a sọjọ́ mímọ́ kalẹ̀. Ìràwọ̀ méje ló yọ lókè ọ̀run, àwọn ẹyẹ wọn ké lulí. Àwọn ẹyẹ wọn ké lulí. Hey! Lulí oore ọ̀fẹ́. Ìràwọ̀ méje ló yọ lókè ọ̀run, àwọn ẹyẹ wọn ké lulí. Happy day, it's your birthday. You have seen His grace. Glory be to God. I rejoice with you, Gbenga. Today is your birthday. Sing, sing, oh, sing. Sing, sing praises unto the Lord. Sing, sing, oh, sing. Sing, sing praises unto the Lord. I rejoice with you. Today is your birthday. It's your special day. Your brothers and sisters in Christ give you precious presents and care. Wishing you happy birthday. Àjọ̀dún yìí, ọjọ́ tàbí ọ, ó wà láàyè Gbẹ̀ngà Olọ́lọ́run. Mo bá ọ yọ̀ òní lọ́jọ́ ìbí ẹ. Kọrin, kọrin, kọrin dídùn, kọrin yìí sọ́ba ọ̀run. Kọrin, kọrin, kọrin dídùn, kọrin yìí sọ́ba ọ̀run. Mo bá ọ yọ̀ òní lọ́jọ́ ìbí rẹ. Màá tún padà sórí ìṣẹ̀lẹ̀ torí mo pẹ́ láìkọrin yẹn gan. Ọjọ́ agbára náà tọ̀sán dòru, tá a sọjọ́ mímọ́ kalẹ̀ o. Ìràwọ̀ méje ló yọ lókè ọ̀run, àwọn ẹyẹ wọn ké lulí. Àwọn ẹyẹ wọn ké lulí. Lulí oore ọ̀fẹ́ o. Ìràwọ̀ méje ló yọ lókè ọ̀run, àwọn ẹyẹ wọn ké lulí. Mr. Gbẹ̀ngà Ògúnfáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Decency, àwọn náà ní olùṣọ́ Sẹ̀lẹ̀. Mo kí yín pé ẹ kú ewu ọdún, ẹ kú ayẹyẹ ọjọ́ òbí yín, àṣèyí ṣàmọ́dún, àṣàmọ́dún ṣèmí. Mo fi àsìkò yìí kí yín tọ̀wọ̀tọ̀wọ̀, mo kí yín tẹ̀yẹtẹ̀yẹ, mo fi Ọlọ́run kí yín, mo fi ìpè yín kí yín wípé bẹ́ẹ̀ ṣe ṣe ọdún yìí, ẹ ó ṣe ẹ̀mí ní agbára Ọlọ́run. Ọlọ́run á bá mi dúró tì yín, nítorí láti ìgbà tí mo ti bẹ̀rẹ̀ ni arákùnrin yìí ti dúró tì mí o. Àtàwọn àtìyàwó wọn náà ti dúró tì mí. Wọn ò ṣe mí bíi pé èèyàn kan ṣá. Gbogbo ọ̀nà náà fi ń kẹ́ mi, gbogbo ọ̀nà náà fi ń fún mi ní support. Ìyàwó wọn náà ò ṣe bíi pé ah, má dọ́dọ̀ ẹ o, ah, ó mọ̀ pé Yínká TNT. Wọ́n gbà mí tọwọ́tọwọ́, wọ́n gbà mí tẹsẹ̀tẹsẹ̀, wọ́n fi ìfẹ́ wọn sí mi. Kódà ní èyí tí mo wà ní kínní, ìyàwó wọn ti fóúnjẹ ránṣẹ́ sí mi. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo nǹkan tí ẹ fẹ́, èyí tí ẹ béèrè, èyí tí ẹ ò béèrè lọ́wọ́ Ọlọ́run tó dẹ̀ da fún orí ọ̀fẹ́ tó da fún ilé ayé yín, Ọlọ́run á ṣe fún yín. Gbogbo nǹkan tí Ọlọ́run ti ṣe fún yín, ìbàjẹ́ ò ní dé bá Mr. Ògúnfáyọ̀. Gbogbo nǹkan tó jẹ́ ẹ̀dùn ọkàn tí ẹ ò lè bẹ́ ẹnikẹ́ni sọ, Ọlọ́run á mú, Ọlọ́run á ṣe fún yín láyọ̀ àti àlàáfíà. Ìdààmú wàhálà kò ní jẹ́ tiyín, àṣetì ò ní jẹ́ tiyín, ẹ ní tójú ilẹ̀ mọ́lẹ̀ lágbára Ọlọ́run. Gbogbo ìrìnsókèsódò yín kò ní bí ayé nínú. Bó ṣe wù kẹ́ pẹ́ tó láyé, ẹ ní mọ sàárè ọmọ. Ìyàwó ò ní fẹ̀yìntì sunkún yín, ẹ̀yin náà ò ní fẹ̀yìntì sunkún ìyàwó. Àsìkò tí ẹ̀yin méjèèjì bá fẹ́ wá máa jẹ wọn mọ́, a ní fi ẹgba fún ẹnìkankan yín lóúnjẹ. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, nítorí pé tí ìyàwó yín ò bá gbà kẹ́ ẹ súnmọ́ mi, ẹ ní súnmọ́ mi o. Mo dúpẹ́ lọ́wọ́ ìyàwó yín, mo dúpẹ́ lọ́wọ́ ìyàwó yín, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín, Mr. Gbénga Ògúnfáyọ̀, tí gbogbo èèyàn mọ̀ sí Decency, olùṣọ́ mi wá mọ parish tí wọ́n ti jẹ́ olùṣọ́, ṣùgbọ́n pé lára àwọn tẹ́ ẹ máa kọ́ ẹ̀kọ́ rere bí olùṣọ́, pé olùṣọ́ ni wọ́n, lára wọn ni àwọn ẹni yìí wà. Mo dúpẹ́ o, ẹ ṣé gan, ẹ kú ewu ọdún, ẹ kú ìyèdún.
Àṣèyí ṣàmọ́dún, àṣàmọ́dún ṣẹ̀mí. Happy birthday to you. Ire o, láti ọwọ́ Yínká TNT. Ó dàbọ̀.